As you can see, those are policemen moving. Wọ́n ló move lọ níwájú white yẹn.
Good day, Nigerians, good day, viewers. As we can see, protest was meant to start here today at Liberty Stadium, but we have the security officials everywhere trying to stop Sunday Igboho from having today's protest. I'll be going outside now to capture some of the security personnel. As you can see, this whole place was meant to be filled with crowd, but currently now we are having security personnel everywhere. This is Liberty Stadium, where the protest was meant to kick up for October 1st.
Sẹ́rí ìlú tí wàhálà bá ń ṣẹlẹ̀ ó lágbára gan. Bàtà ń jagun ní Mọdákẹ́kẹ́, àwa tá a jẹ́ Mọdákẹ́kẹ́ à ń fèsì ara wa pẹ̀lú ìfẹ́. Ogun yẹn ń lọ, inú wa ń dùn pé ojú kan náà ni wá, àjọ ń gbìjà ara wa. Ọgbà tógun lọlẹ̀ tán tí àlàáfíà jọba, ó fẹ́ di pé àwa ọ̀dọ́ kan, àwọn ọ̀dọ́ kan kóra jọ, wọ́n fẹ́ fèsì kábíyèsí gangan Ògúnṣúà láti pé kí wọ́n máa bàjá pa wàhálà yẹ̀yẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ọba ni ọba tó dá bàbá yẹn sí, tó dẹ̀ ṣẹ́gun fún. Èmi wà ní kí àti kábíyèsí lágbà àlè torí bá jagun pé Ọlọ́run fún alágbára káwá kógun wá tán káwọn wá ṣe báyìí pẹ̀lú kábíyèsí kódà wọ́n kọjú ìjà sí mi náà láti bá mi fà á pé a gbọ́dọ̀ jọ wà papọ̀ ká yẹ̀yẹ́ bàbá yẹn. Ẹni tọ́lọ́ ń kó sípò ọba, Ọlọ́run ọba lọ́ba lẹ́yìn Ọlọ́run ọba ló kù. Òṣèlú ló fà á pé àwọn olóṣèlú wa náà jáláǹkì àwọn bàbá wa. Àwọn olóṣèlú wa àwọn náà jáláǹkì àwọn bàbá wa. Àwọn náà jẹ́ ká mọ ìyá àwọn bàbá tá a ní mọ̀. Àwọn olóṣèlú yẹn àwọn náà jẹ́ ká mọ ìyá àwọn bàbá wa. Ta ni ń jẹ́ ọmọ akú wárápá lójú ọmọ akú yẹnyẹn? Ta ni ń jọ́ di akú lójú ọdẹ apààyàn? Tí kú bá ń bínú lọ́wọ́ àrùn ó sì mọ̀ gbé. Ikú ọmọ kú àrùn márùn tí Aláàfin bá ń pàṣẹ láyé ìgbà tí àṣẹ wà lẹ́nu tí olóṣèlú ò gbọ́dọ̀ dá sí. Ta ni wọ́n bí ire? President wo náà bí ìyálà ìyá ẹ̀rí àbí gọ́fúnà wo náà bí ire tí ó pè ta níjọba? Bọ̀ láyé nowadays, ayé òde níta wà ń sìn. Alága káṣù tó pọ̀ fẹ́ yọba. Alága káṣù, alága local government yóò ní kọ́ bá wá rí òun ní local government. Rubbish. Láyé àwọn bàbá Adésọjí Adérẹ̀mí, president ìgbà yẹn, àwọn tó ń ṣe ìjọba Nàìjíríà ń gbà yẹn, wọ́n ní wọ́n fẹ́ rí Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni lòun ọ̀ráyè torí pé òun ò kì í jáde. Ó ní ohun tó mọ́ fi sídìí òun jáde tó bá fẹ́ jáde. President yẹn dẹ̀ fẹ́ rí. Ó ní gbogbo ètùtù wáyé kóun ó ṣe, òun máa ṣe. Ó lọ́ ò lè ṣe é torí pé ètùtù yẹn ò ní mú tó bá fẹ́ jáde, wọn gbọ́dọ̀ kọjá odò kan sí kan, ẹ̀wù tó pa sí. Ó ní gbogbo tó agbára tó bá lọ níyẹn tó fi ń kọ́dọ̀ Nàìjíríà, ó gbé wá sí ọ̀dọ̀ mi ni, ó gbé wá ní nàá. But òde òní sì alága ká sọ wọn sọ pé sọ fún kábíyèsí pé kí wọ́n rí wa lé àbí kí wọ́n bá wa local government. Alága tí ọ̀gbọ́dọ̀ sọ pé kémi Ìgbòho lórí wọn nígbà pé báwo wọ́n bọ̀. Àwọn pípò yẹn, àwọn olóṣèlú yẹn, wọ́n ti járáǹkì àwọn bàbá wa. Òun nìyà tó ń jẹ wá lẹ́nìí. Àwọn bàbá wa lẹ́nu ọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ torí pé ọmọ bà wọ́n pé táwọn bá sọ̀rọ̀ wọ́n mọ̀ yà wọ́n nípò. Nígbà pé bí wọ́n ṣe ń jọba ń sìn, àwọn kan tó bá yẹ kó ní right, ẹ wo gbà tí wọ́n fi bàbá jọba ń sìn, ẹ rí pé tó mẹ́tò tó mọ ẹ̀tọ́ tí fáyàn sí bẹ́ẹ̀ tọ́lọ́run yàn ló wà bẹ́ẹ̀, torí pé ó ń ṣe gbogbo nǹkan yẹn kò dá sí, ó ń ké sáwọn tó yẹ kó jọ ṣe. But nísìnyí tọ́lọ́sẹ̀lú kan bá ti rí pé ẹni yìí ni mo lè yàn síbẹ̀ tí ń fi dìbò, tí ń fi wọlé, tí ń fi dìbò gómìnà tàbí tí ń fi dìbò second time, òun ni ó yàn síbẹ̀, kò dóde fá, kò dóde anything, yọkàn yàn síbẹ̀ ni. Nígbà tí yẹn bá débẹ̀ kò ní mọ bó ṣe kó ṣe, ẹ̀rú ọ̀dẹ̀ mọ́ bá torí pọ́nmọ́ tó ń bá sagídí wọ́n yọ̀ ń kó mẹ́ni. So àwọn olóṣèlú wọ́n ti jẹ́ kí àwọn bàbá wa, wọ́n ti kó wọn ní papámọ́ra bọ̀ gbogbo nǹkan láyé pẹ̀lú ètò Ọlọ́run ni. Nígbà tó bá yá, gbogbo tá à ń sọ yìí náà, àwọn bàbá ó sì bọ́rọ̀ wọn tó jẹ́ pé àwọn náà ni wọ́n sì mọ padà pàṣẹ yẹn padà, torí pé níbi tá à ń bá ilẹ̀ Yorùbá lọ, níbi tá à ń bá ilẹ̀ Yorùbá lọ pẹ̀lú ẹ̀tọ́ tá a fẹ́ lọ́wọ́ àwọn tá a ti fẹ́ láti jẹ́ pé kí Yorùbá dúró, àwọn olóṣèlú wa ò lè support wa, àwa gan ọ̀dẹ̀ retí support wọn. Àwọn olóṣèlú wa, àwa mọ̀ pé wọn ò ní support wa, àwa náà wá nídìí ìrànlọ́wọ́ wọn yẹn. Ìrànlọ́wọ́ àwọn bàbá tiwa làwa ní. Àwọn bàbá wa kan dẹ̀ ti ń dìde, irú ẹ̀ ní irú bàbá wa ẹ̀ ṣe kábíyèsí wa ẹ̀ ń sìn.
Láti sọ pé ẹ̀yin ọmọ wa, a wà lẹ́yìn yín. Nígbà tó bá wá dìgbà náà, tá a bá wá ṣe tán, olóṣèlú oníwà kọ́ńtúrò àwọn bàbá wa kò sí náà. Lẹ́yìn pé àwọn bàbá wa kọ́ mọ pàṣẹ fún wa kí ètò ó sì wà. Ẹni tí ó bá jẹ president, tí ó jẹ gómìnà, kò sáyè wípé ẹ fún lówó lọ sanwó kó tó dìbò. Ká ní pé àwa àmọ́ tààrà tiwa fún àwọn pípù yẹn, wọ́n tó di gómìnà di sinmi ni wọn ò lè ṣe kankan náà. Ẹ tá a bá fẹ́ kó ṣe gómìnà, tá a bá sọ pé búra Ògún ànídìí owó ẹ̀, tó bá ti débẹ̀ tán tó ṣe ohun tá à ń fẹ́, kóògùn ọ̀pá dànù. Ìwọ sẹ́nitọ̀ tó fẹ́ sẹ́nitọ̀, búra Ògún pé tó bá ti dépò sẹ́nitọ̀ rẹ, tó bá ti ṣe ohun táwọn mẹ̀kúnnù fẹ́, kóògùn ọ̀pá dànù, kó kú dànù, kó kú yà. Wọn ò ní mọ ṣe yamayama yẹn. Tẹ́bá tí sẹ́nitọ̀ bá fẹ́ sẹ́nitọ̀ nísìn, yọ wá sọ́dọ̀ kábíyèsí, yọ dọ̀bálẹ̀. Àkábíyèsí wa ẹ̀gídí kan ewúrẹ́ yọ sọ̀rọ̀ kú dúdú àbí? Tó bá ti di sẹ́nitọ̀ yẹn, tí kábíyèsí bá ń pè kò ní gbé fóònù yẹn mọ́. Tí gómìnà bá fẹ́ ṣe gómìnà nísìn, yọ mọ ṣe kúbẹ́kúbẹ́, yọ mọ ṣe wúrúwúrú. Kódà bẹ́ẹ̀ wá ní kọ́ mọ kò yà fún ilé ẹ̀mẹ́ẹ̀dógún lójúmọ́, yọ mọ lọ yọ mọ bọ̀. Ṣùgbọ́n tó bá ti di gómìnà yẹn tán, ó di kọ́mọ kí kábíyèsí ó pè kọ́mọ sọ pé ọ̀rá ìkan ó dìde kankan sọ pé sọ fún kábíyèsí pa bísí àwọn sẹ́pọ̀ lórí tébù wa à ní táìmù yẹn. Nígbà tó ti rí ti ń fẹ́ tán. Tí fẹ́ dandan bá fẹ́ dìbò ń sìn bẹ́ẹ̀, kábíyèsí bá ní bàtà tí mo wọ̀ yọ gbọ́dọ̀ nù lẹ́ẹ̀mẹrin, yọmọ nù ní o. Ọmọ kábíyèsí yẹn ní kábíyèsí yẹn gbà yẹn. Bọ̀gbà tó bá ti di fẹ́ dandan rébù tán, bí kábíyèsí ń pè kó kú ní gbé fóònù mọ́. Tí kábíyèsí yẹn bá wá sọ̀rọ̀, wọ́n mọ plan pé bọ́ọ̀lù àwọn sì máa yọ bàbá yẹn. Pé òun rí wa fín ni, ó rí ìjọba fín, wọ́n tún máa tẹ̀jọba lójúmọ́lẹ̀. Èmi ò dẹ̀ kúkú ṣe kábíyèsí, mo sì jẹ́ alága kánsù, mi ń jẹ́ nǹkan kan, mi ń jẹ́ kí jẹ́ láíláí. So ẹnu mi gbọ́rọ̀, mo dẹ̀ fi láti sọ̀rọ̀. Torí èmi náà ń ṣiṣẹ́ fún yín, tí n bá dẹ̀ ṣe wàhálà fún tẹ́tẹ́, bá pè mí sí mú láti sọ̀rọ̀ náà, mo fi láti sọ̀rọ̀ náà. Nígbà tí pẹ́pẹ́ pa mí, pápátá gan mọ́ fún mi ní nǹkan kan, èmi náà dẹ̀ béèrè lọ́wọ́ yín. Àgùntàn mi ò jẹ́ ní kíní kan. Yeah. Yeah, èmi tèmi ni pé kí n gbé àpọ́nlé fún àwọn bàbá wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọmọ Yorùbá lèmi, mo dẹ̀ gbọ́dọ̀ gẹ́gẹ́ bí ọmọ Oòduà gidigidi tọ́dẹ̀ kọlà. Tí ohun tẹ́mi sì bá lọ àwọn bàbá tèmi ni pé wọ́n mọ̀ gbé àpọ́nlé fún àwọn ọba, ọba ba lórí ohun gbogbo ni. Ọba lè sọlá nǹkan tó bá wù ú. Ẹ wo ikú bàbá yìí, bàbá mi ṣe ń sọlá ni, yóò wọ ọmọ kékeré mi, ọmọ ìdá Aláàfin, ọmọ bá a sọlá. Bẹ́ẹ̀ mi ṣe bá, bẹ́ẹ̀ mi ṣe mọ̀ táwọn bàbá wa ń sọlá nìyẹn. Wọ́n fi ń sọlá ni. Àwọn bàbá wa fi ń sọlá ni. So Ọlọ́run ní jẹ́ kí ìlú yọ bàjẹ́. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá wa kún fún wa. Ọlọ́run dẹ̀ jẹ́ kẹ́ pẹ́ fún wa. So gbogbo tá a fẹ́, àlàáfíà ọmọ ìjọba lu ìlú láti sin lọ ni. Àtijọ́ tá a ti wáyé àti títí láyé ọmọ ìjọba lọ ni. Ilẹ̀ Yorùbá dẹ̀ rí, Ọlọ́run ṣe wá nìkan náà. Ọlọ́run ní dàlú ìlú fún wa. Ọlọ́run yọ gbogbo kùdìẹ̀kudiẹ tí ń bẹ láàrin àwọn bàbá wa, Ọlọ́run bá parí ẹ̀. Yóò ṣe wọn, yóò sọ ìmọ̀ wọn dọ̀kan. Wọn ò lè jẹ́ kó gbé wa dé ibi tá a fẹ́. Gbogbo gbóngbòngbòn, ẹ̀mí jù ọ, yóò jù ọ, tí ń bẹ láàrin àwọn bàbá wa, Ọlọ́run bá parí ẹ̀. Torí pé ohun tí ò jẹ́ kí ohun tí ń bẹ ń bẹ, àwa kan mọ̀, a lè jọmọ kékeré, a mọ̀ ọ́. Ẹ̀hẹ́, èmi fẹ́ jó lórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, ìwọ fẹ́ jó lórí ọgbà fẹ́mi, èmi ọgbà fún wọn, òun náà ni gbogbo ohun tí ò jẹ́ kí everything ó wà okay. Èmi ò dẹ̀ mọ̀ kó ní, èmi ò dẹ̀ rò kó nítumọ̀. Kábíyèsí, tẹ bá ti dé mítìn, mo bá sọ fún àwọn bàbá wa tó kù, kò nítumọ̀. Ẹ fẹ́ nìkan ṣe aṣíwájú, k'anybody tẹ̀lé, kò sí ohun tí fi ṣèyàn. Ẹ má jẹ́ kó jẹ́ pé èpè àwọn bàbá wa ó lẹ̀ yẹn máa jà lọ, ẹ ká tiẹ̀ ti ṣẹ́gun èpè yẹn gẹ́ dànù. Èmi ọmọ táwọn bàbá wa ó lẹ̀ náà ń ṣépè fún. Ẹ káwọn ní ọlẹ́mì ìdáríjì. Ẹ mọ́ ṣépè tó tó bẹ́ẹ̀. Because kò sí kankan bí kíní yẹn náà, wáyé tẹ́ gbà fúnra yín tẹ́ ń dàgàn dá wàhálà lẹ̀ for nothing ni náà. Táwọn bàbá wa yìí bá gbà fúnra wa, kò ní sí wàhálà. Tẹnu yín bá kò papọ̀, ẹ nira láti lọ bá president pé president o, ohun tá a fẹ́ rèé, báwọn ọmọ wa fẹ́ lélẹ́yìí ọ̀gbọ́dọ̀ mọ́ sí é. Ànídìí owó ẹ, ọmọ sẹ́ẹ̀ náà. Tẹnu bá ṣọ̀kan, tí mo bá ṣọ̀kan, gómìnà gbogbo wa nílẹ̀ Ọ̀yọ́ State yóò gbogbo àwa lọ́balọ́ba, ẹni tá a fi ṣáájú wa rè, ohun tá a dẹ̀ fẹ́ rè ọ̀gbọ́dọ̀ mọ́ sí é, kò tó bẹ̀ kọ́ mọ́ sí é. Torí ẹ̀yin ló gbà tí ó fi débẹ̀ ní wọn bá láàfin tí ń sábà tí ń sáré káàkiri gbùgbùrù. Wáyé tí ò ní ṣe tẹ bá dẹ̀ ti conclude pé ìwọ mọ́ lọ bá lẹ́yìn o, tó bá pè wọ́ gbọ́dọ̀ gbé fóònù ẹ̀, ẹ ti gbogbo adó lórí ọ wa. Ohun tá a bá fẹ́ wọn máa ṣe, ẹnu mi ọ̀gbà kábíyèsí o, ká pé ẹnu mi mọ̀ ń sọ̀rọ̀ ẹ o. Torí ẹ̀yin bàbá náà sọ pé ẹnu ìyá ọ̀gá ẹnu ọmọ ọ̀gbà ìyá pàdé mọ́. Ó lè pé mọ́ mi ẹ jókòó dáadáa ni. Bàbá ìyá mi pàdé mọ́ náà. Tó bá jù mí lẹ́nu lọ, kábíyèsí, ẹ foríjì mi o. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ bá wa ṣèpàdé yẹn kẹ́yìn bàbá wa, gbogbo tí máa ń bẹ gbùngbùn yẹn, ẹ parí ẹ̀ láàrin ara yín. Ẹ parí ẹ̀, ẹ parí ẹ̀, ẹ mọ́ fìyà jẹ wá. Ẹ mọ́ fìyà jẹ wá. Ẹ ro ọjọ́ ọ̀la àwọn tó tún jàbúrò tiwa tí ń bọ̀. Ẹ ro future àwọn àbúrò wa. Gbogbo àwọn ẹ̀gbọ́n tó wà lóyìnbó, iṣẹ́ tí ò pé wọn náà lọ ń ṣe nígbà tí ìyà ń jẹ wọ́n.
Tí ẹ bá ní mò ń lọ lóòbó, mo fẹ́ lọ ṣiṣẹ́, iṣẹ́ wo làgbàlagbà fẹ́ lọ sí ń bẹ̀ lẹ́yìn kọ́ lọ fọ tọ́lẹ̀tì nínú òtútù burúkú, òtútù tó mú nílùú òyìnbó tó bá mú Nàìjíríà lẹ́kan, ẹni tí èèyàn tí yóò lé 10,000 lótútù yẹn. Nínú òtútù yẹn náà wọ́n ti máa jí láago 3 òru lẹ́nu yóò ti jí. Ọkọ̀ gbọ́dọ̀ mọ́ lọ bí iṣẹ́ yẹn. Tí ó bá lọ bí iṣẹ́, òyìnbó máa sáàkì ẹ̀, yóò fún gbéwèé gbélé ẹni, yóò dẹ̀ jẹun, yóò sanwó lé, yóò sanwó náà, yóò sanwó mi. Báwo ló ṣe yóò san tax? Báwo ló ṣe fẹ́ rí? Ṣùgbọ́n tí ìlú wa bá da, kí àwọn ọmọ South Africa kí ń lọ bí kankan, kí ló fẹ́ lọ sí nígbà tí ìlú wọn da? Nísìn àwọn Kútọ́nù ń deport wa, ń deport ọmọ Nàìjíríà lọlé, ẹmọ lọ ní ẹmọ bàlúwa jẹ́. Ọmọ Ghana, àwọn Ghana wọ́n ń deport wa, àwọn Ghana lọ jó embassy wa nígbà tá a jẹ́ nǹkan kan. Ghana tó kó so bàtà náà wọ́n ṣe lu àwọn bàbá wa bí tẹ́lẹ̀ táwọn ṣe ẹ ní àbá Ọ̀yọ́ tó ń jò, ẹ ní garadiga bí garadiba síà, ẹ ní kíníkà tó ń jò tó wọ́n ń ṣe Nàìjíríà. Táwọn àmọ́ tí mo gbọ́njú mọ̀, tí èsì pé wọ́n pìtàn fún mi, mo gbọ́njú mọ̀. Wọ́n á mọ̀ ṣe dọ̀nkúnú, wọ́n mọ̀ fi ọbẹ̀ pa, wọ́n mọ̀ ṣiṣẹ́, àmọ̀ fún wọn dáko, wọ́n mọ̀ bá wa kọlẹ̀, àwọn bàbá wa wọ́n mọ̀ bá wa kọlẹ̀ lóko. Bọ̀ náà nísìnyí, àwọn ọmọ wa náà tí wọ́n lọ ń ṣe àgbàṣe ń bẹ̀, wọ́n lọ ń kọlẹ̀. Àwọn brọ́dà wa lọ ń ṣe àgbàṣe ní Ghana ń ṣe báyìí, wọ́n lọ ń ṣe so bàtà ń bẹ̀ báyìí, torí pé ìlú tiwa ti bàjẹ́. Wọ́n á sọ pé bẹ́ẹ̀ ṣe bàlú yín jẹ́, ẹ má bàlú wa jẹ́, ẹ má lọ lu yín. Bẹ́ẹ̀ ṣe bàlú yín jẹ́, ọ̀yà ẹ̀ kó lu wa sọ ẹ kó rí bẹ́ẹ̀. Sọ ẹ̀yin bàbá wa, ẹ dákun, arọ̀ yín, ẹ jẹ́ kí àlàáfíà wà láàrin ara yín. Ẹ bá parí gbogbo gbùngbùn tí máa ń bẹ láàrin yín. Ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ nìkan so lórí, ẹ fẹ́ nìkan ṣaṣíwájú, káwọ ọmọ yín ká tẹ̀lé yín lẹ́yìn. Ẹ mọ̀ pé lọ́mọ tẹ bá ti tẹ̀yìn bá ti dìde pé tọ̀ ẹ̀yin ọmọ wa yín dà, àwa náà sọ pé bàbá wa wá rèé, ẹnì sọ níbẹ̀, ẹnì sọ níbẹ̀ ni. Níbi tẹ bá ti mọ̀ pé ẹ̀ka fẹ́ ká claim right fún yín tí ẹ fi lè ṣe nǹkan tá a fẹ́, ẹnì sọ níbẹ̀. Sọ Ọlọ́run ní jẹ́ kí.